Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ kí gbogbo wa dìde fún orí orílẹ̀-èdè Nàìjíríà.
We all have to be upstanding and respect the national anthem.
Kó tó ní pé a máa máa gbọ́ ti fẹ́ kí igbákejì gómìnà káàbọ̀ síbí.
Before we proceed with the Ife anthem, we'd like to welcome into our midst the Deputy Governor of the state of Osun.
Ẹ kó lójú ọ̀nà. Bàbá wa Gbóyèga Àlàbí. Bákan náà, akọ̀wé àgbà fúnjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Wọlé Oyèbámijí, ẹ káàbọ̀.
You're welcome, sir.
Bákan náà, a kí kọmíṣánná wa, ọmọ Òṣogbo Òròkì, Lẹ́kan Badmus, ẹ káàbọ̀ sí àárín wa. A kí gbogbo ẹ̀yin tẹ́ bá igbákejì gómìnà kọ́wọ́rìn, ẹ ṣé o. Team Definition, gbogbo wa wọ́n kí Ọlọ́fin. Àṣẹ Ọlọ́fin làwa ṣe ń bí lẹ́nìí. Ó yẹ jẹ́ ká padà sí orí ìbílẹ̀ Ifẹ̀.
Bá fẹ̀jẹ̀ mọ́ wa lórí, Olúwa kó máa ràn wá ṣe. Ìfẹ́ òye ẹ̀jígìrì, ẹ̀jígìrì kẹ́kẹ́ ìfẹ́ dá. Olórí ayé ìfẹ́ òye, ká múra láti tẹ̀síwájú. Ara ń fẹ́ onílé iná, Oòduà rírí jẹun, ọ̀kànléríwó irúnmọlẹ̀, lékè ìṣòro gbogbo.
Ilé Ifẹ̀ bójúmọ́ ti mọ́.
Ìlú àṣà, ìlú ẹ̀sìn, gbogbo Yorùbá ẹ̀ka rẹ̀, ká lówó ohun àdáyébá tó jọjú. Ilé Oòduà Ifẹ̀ náà, ọ̀pá ọ̀rọ̀ náà Ilé Ifẹ̀ ni. Ojúmọ́ rẹ̀ ní Ilé Ifẹ̀ ni, ará ẹ̀ka rẹ̀ fẹ́ ó dáyé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.